Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI Television. Kí n tó máa ka ìròyìn àpapọ̀ náà sí ní sílẹ̀kùnrẹ́rẹ́ ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ti ké gbàjarè síta fún ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Dèjì Adéyanjú ti tako ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá sọ lórí Ọmọyẹlé Sowore. Àjọ tó ń bójútó ìwà ìbàjẹ́ àti ìwà mìíràn ti ṣe ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìdàgbàsókè nípínlẹ̀ Delta. Alákòóso tẹ́lẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn afurasí mẹ́jọ tí wọ́n wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fẹsẹ̀ fẹ́ nípínlẹ̀ Bauchi. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbádọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC ti ké gbàjarè síta fún ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Kwara. Wọ́n ní èyí ń tọ́ka sí wípé àṣẹ ìpínlẹ̀ tí ń rẹ̀wẹ̀sì lábẹ́ ìṣèjọba tó wà lórí àlééfà. Ẹgbẹ́ òṣèlú náà ti bu ẹnu àtẹ́ lu owó tó tó mílíọ̀nù 66 náírà tí àwọn agbésùnmọ̀mí ń béèrè lọ́wọ́ àwọn àgbẹ̀ nípínlẹ̀ Zamfara àti bí àwọn agbègbè kan ṣe dahoro látàrí ìdúkokò àwọn agbésùnmọ̀mí. Akọ̀wé ìjọba àpapọ̀ Mallam Bọ́lájí sọ pé ètò ààbò tó mẹ́hẹ ní ìpínlẹ̀ náà ni ó jẹ́ ìkìlọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC ti rọ ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Agbẹjọ́rò ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Dèjì Adéyanjú ti tako ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà sọ pé wọn kò fìyà jẹ ajìjàǹgbara Ọmọyẹlé Sowore lásìkò tó wà ní àkàtà wọn. Ìròyìn náà sọ ọ́ di mímọ̀ pé Ọmọyẹlé Sowore ní iléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀sùn tí wọ́n fi kàn pé ó ń bu ẹnu àtẹ́ lu ènìyàn lórí ẹ̀rọ ayélujára, ní èyí tí ó sì hàn gbangba-gbàngba nínú àwòrán kan pé wọ́n kán Sowore lápá tí ó sì wé nǹkan mọ́ apá náà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní kò rí bẹ́ẹ̀, wípé ó lo àwòrán náà láti fi dá rògbòdìyàn sílẹ̀ ni. Ajìjàǹgbara Adéyanjú náà ti tako iléeṣẹ́ ọlọ́pàá pé òpùrọ́ ni wọ́n. Lákòótán, ó bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ọlọ́pàá náà tí ó sì ní wọn yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn. Àjọ tó ń bójútó ìwà ìbàjẹ́ àti ìwà mìíràn ICPC ti ṣe ìkìlọ̀ fún òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìdàgbàsókè nípínlẹ̀ Delta NDDC láti má kópa nínú ìwà ìbàjẹ́. Alábòójútó fún àjọ tó ń bójútó ìwà ìbàjẹ́ nípínlẹ̀ Rivers àti Bayelsa, arábìnrin Ekere Usiere ti ṣe ìkìlọ̀ yìí nínú àtẹ̀jáde tí adarí àjọ tó ń rí sí ìdàgbàsókè ìpínlẹ̀ Delta NDDC arábìnrin Seledi Thompson nílùú Port Harcourt lánàá òde yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, ó ṣe ìkìlọ̀ pé ẹnikẹ́ni tí ó bá kópa nínú ìwà ìbàjẹ́ yóò fojú winá òfin. Bákan náà, ó sọ ipa ribiribi tí àjọ NDDC ń kó nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Niger, tí ó sì sọ ìdí tí ó ṣe ṣe kókó láti jẹ́ kí àjọ náà ṣèpàdé láti dá àwọn òṣìṣẹ́ wọn lẹ́kọ̀ọ́ láti lè yẹra kúrò nínú ìwà ìbàjẹ́. Bákan náà, olórí àjọ ICPC nípínlẹ̀ Rivers, Ọ̀mọ̀wé Evans Peter ti rọ àwọn ìgbìmọ̀ láti mójútó títakò ìwà ìbàjẹ́ àti jíjẹ́ olótìítọ́ láti bomirin iṣẹ́ wọn. Lákòótán, wọ́n ní ẹnikẹ́ni tó bá kópa nínú ìwà ìbàjẹ́ yóò jẹyán rẹ̀ níṣu. Alákòóso tẹ́lẹ̀ fún ètò ọ̀gbìn àti ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Audu Ogbeh ti papòdà lónìí ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún tí a wà yìí lẹ́ni ọdún 88. Nínú àtẹ̀jáde tó jẹyọ láti ẹnu àwọn ẹbí alákòóso Audu yìí.
Ló sọ pé ìbànújẹ́ ọkàn ni àwọn fi kéde ìpapòdà ọkọ, bàbá àti bàbá bàbá àwọn yìí, Olóyè Audu, tí àwọn ẹbí rẹ̀ sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó kúrò láàrin àwọn pẹ̀lú àlàáfíà tí ó sì tún fi ipa rere lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti agbègbè. Wọ́n ní alákòóso Audu yìí ní a bí ní ọjọ́ 28 oṣù keje ọdún 1947, tí ó sì jẹ́ àgbẹ̀, akọ̀wé àti olóṣèlú. Ó joyè alákòóso fún ètò ọ̀gbìn àti ìdàgbàsókè ní ọdún 2015 sí ọdún 2019. Bákan náà, wọ́n ní ó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti ọdún 2001 sí oṣù kínní ọdún 2005. Lákòótán, àwọn ẹbí olóògbé náà ní àwọn nílò gáfárà àbẹ̀rò fún ìgbà díẹ̀ nígbà tí àwọn yóò sì máa dárò olólùfẹ́ àwọn tó papòdà yìí. Bákan náà, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn fún àtìlẹ́yìn wọn. Wọ́n ní àwọn máa kéde ọjọ́ tí ètò ìsìnkú náà yóò wáyé. Àwọn afurasí mẹ́jọ tí wọ́n wà ní àkàtà àwọn iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Bauchi ni wọ́n ti fẹsẹ̀ fẹ́ lánàá òde yìí. Ẹ̀ṣọ́ ààbò alálàyé Zagazola Makama ló fi ọ̀rọ̀ náà léde lórí ìkànnì abẹ́yẹfò lónìí pé àwọn afurasí náà ni wọ́n fipá já ilẹ̀kùn ẹnu ọ̀nà ọgbà ẹ̀wọ̀n náà ní aago 12 kọjá 20 ìṣẹ́jú òru. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn òṣìṣẹ́ agbófinró ti bẹ́ síta láti lọ́ọ́ wá àwọn afurasí yìí, ṣùgbọ́n ọwọ́ wọn ti tẹ ọ̀kan lára wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Haliru, tí wọ́n sì ti padà fọwọ́ òfin gbé e. Lákòótán, wọ́n ní àwọn aláṣẹ ti fọ́nká síta láti mú àwọn afurasí méje eléyìí tí ó ṣẹ́kù. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti ké gbàjarè síta fún ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Dèjì Adéyanjú ti tako ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá sọ lórí Ọmọyẹlé Sowore. Àjọ tó ń bójútó ìwà ìbàjẹ́ àti ìwà mìíràn ti ṣe ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìdàgbàsókè nípínlẹ̀ Delta. Alákòóso tẹ́lẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ti gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn afurasí mẹ́jọ tí wọ́n wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fẹsẹ̀ fẹ́ nípínlẹ̀ Bauchi. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sílẹ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.